Hadith yìí الإمام ابن حجر رحمه الله، الحافظ ابن حجر رحمه الله، أقسم باب كتاب الصلاة kí a fi lè máa rí pé ìjẹ́ tí wọ́n bá ti pèrún gbàrà ní wọ́n sá máa ń gbẹ́nu dó àbí àwọn fi àsìkò lẹ̀ díẹ̀ fún ìpamọ́ iná àfikọ́ hadith yìí lọ́jọ́ bá
أن رسول الله صلى الله عليه وسلم قال لبلال: إذا
nínú hadith yìí náà ni pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam fún Bilal pé ìrà àlùfáǹtà tó bá pèrún náà fatarassal máa pé ní kọ̀ọ̀kan díẹ̀ díẹ̀ sọ má rush má fa sọ yẹ má kájú pé má máa pè ní ṣẹ̀ǹtẹ̀lé yẹn pé máa ń wí pé Allahu akbar Allahu akbar ló fi jẹ́ pé aljazmu awla min al-wasf gbàdá wọn fẹ́ sẹ́ máa ń pè pé Allahu akbar Allahu akbar tó dàbí pé Allahu akbar Allahu akbar so that wọ́n máa pè sọ̀tẹ̀lẹ̀ wọn àlà fatarassal yẹn pé má jẹ́ kí má máa pa á ti sọ àwọn yìí á ti sọ ọ̀rọ̀ yìí kọjá nígbà táwọn sọ̀rọ̀ nípa tàbí nígbà àwọn mọ̀kàdìmá ta sọ àwọn mọ̀sẹ́ta fi bẹ̀rẹ̀ àtàrín so fatarassal ọ̀rọ̀ máa wí díẹ̀ díẹ̀ máa wí ní kọ̀ọ̀kan náà nítorí pé ní ẹni tí ń pè ní wọ́n ń pè ní pé ké sáwọn èèyàn kó fi lè ké sáwọn èèyàn yìí pé àsùn ti tó ẹ máa bọ̀ káwọn àjọ kírun jàmá so that tí bá ń rọ̀ tí bá ń pè nípa ìgbìnrin tó ó pàṣẹ pé ọ̀pọ̀lọpọ̀ ní gbọ́ ìrun àbí wọ́n lè má máa pè ní pé wọ́n lè pé báyà kọ́ máa ń ṣe sóye.
فترسل. وإذا أقمت فاحضر.
Ṣùgbọ́n tí ọba ń ṣe ìkọ́mọ̀ fahdur yẹn pé kò fà ayé fa asri' yàní kó máa yára àti Allahu akbar Allahu akbar ashhadu an la ilaha illallah ashhadu anna Muhammadan Rasulullah hayya ala salah hayya ala falah qad qamat salat qad qamat salat Allahu akbar Allahu akbar la ilaha illallah. Torí pé kò sí tó fẹ́ máa fẹ́ máa fẹ́ kò sí nǹkan tí yóò tún máa mú ẹni tí máa ń pè ẹni tí máa ń ṣe ìkọ́mọ̀ máa lọ́ra ṣe ìkọ́mọ̀ torí pé àsìkò wọn ti tó náà fi pè wọn wọn kàn wá fi àsìkò díẹ̀ lẹ̀ wọ́n fún káyọ̀ orí péjọ àbí fẹ́ tó fẹ́ sàlá kó ṣàlọ́wọ́ tán àbẹ́ tí yẹn nẹ́fìlà kó fi nẹ́fìlà tán àbẹ́ tí bá kó fi dé mọ́sáàsì iná ni so that lásìkò yẹn bá ti ṣe kékeré sọ kí wọ́n gbẹ̀rún tó káwọn kírun lóko so kò sí ní dípá ń gbé ọ̀rọ̀ tó ń gbó ẹni tí ń ṣe kọ́mọ tó ń gbóhùn sókè bí irun gẹ́gẹ́ bí a ti sọ síwájú náà àwọn masáìlú àdán ta sọ síwájú so torí pé ẹni tó ń gbẹ̀rún dúró ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká kírun ti tó ẹ dé ká kírun kẹ́ ẹ tó sábù dáadáa tó mọ̀ sóyè ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àwọn ẹni tó wà tó ti wá mọ́sá tó ti dé mọ́sáàsì òun bá sọ̀rọ̀ so ẹni tí ń pèrún ń bá àwọn tí ń pa àwọn tó jìnnà sí mọ́sáàsì pé àsùnwọ̀n tó tó ẹ wá kírun so náà ló sóyè ló fi jẹ́ pé fún wa gbóhùn sókè lọ́wọ́ tó yẹ pé ẹni tó ń ṣe ìkọ́mọ̀ àwọn tó wà mọ́sáàsì náà ló ń ké sí kò bá tiẹ̀ méjì kò bá tiẹ̀ mẹ́ta wọ́n kò bá tiẹ̀ kan pẹ̀lú ìmọ̀ sóyè wa so that iná ló fi jẹ́ pé yóò fa yóò rọra yára ṣe ìkọ́mọ̀ yóò sì sóyè ẹ̀hẹ́n so kò sì ní gbóhùn sókè náà.
واجعل بين أذانك وإقامتك مقدار ما يأكل الآكل من أكله.
Kó wá jẹ́ kí àkókò wọn fi àkókò sí àkókò tó máa fi sí ìgbà tó bá pẹ̀lú sọ yẹ àkókò tó máa láàánú pípẹ́ rẹ̀ àti ìkọ́mọ̀ rẹ̀ lọ òdiwọ̀n ìgbà tí ẹ ti máa ń jẹun fi jẹun tán nìyẹn ni pé ẹ ti máa ń ṣinú tó fi ṣinú tán sọyẹ sódà kẹsẹ pé tí ó fi tí wọn pẹ̀lú tí ó fi jẹun tán àbá tí ó fi jẹun tán kẹsẹ tí ó kàn gbé abọ́ bá ń bà síwájú nígbà tó bá parí ẹ̀kọ́ tó rárá kẹsẹ bá ń sọ̀rọ̀ ẹni tí bá ń tí ń gbàrẹ̀ lápẹ̀jù rẹ̀ tí ó fi ra jẹ tí ń jẹ tán tí àgbẹ̀ bá ń tẹ́ àbá ń gbàrẹ̀ so ẹ̀yà máa ń fi rútọ̀rù sínú táàmù tó rọ̀ yẹn tí ó bá sí táàmù tó gbẹ so tí ó bá sí èèyàn mú mi gẹ́gẹ́ àbí kí wọ́n fi Kẹ́mí sínú sá bàtí wọ́n fi jẹun tí wọ́n fi ọ̀pọ̀lọ́ náhàmáyà tí wọ́n fi pé àti rẹ̀ ń dẹ́ èèyàn ti ká ti dẹ́nu yẹn níwọ̀n bá wọn. So òdiwọ̀n yẹn náà ní kọ́ńtàn kí ọmọ wà láàárín ìrun pípẹ́ àti àrán so bẹ́ẹ̀ náà ni òdiwọ̀n yẹn náà ló tó fún ẹni tí bá ń ṣe tó bá fẹ́ ṣe tó bá fẹ́ ké ẹ̀rọ súnà rákà méjì ni yóò lè kí lásìkò yẹn yóò bá sọ yẹn kí Àsìkò yóò tó fún láti fi tán. Bẹ́ẹ̀ náà ní tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ wá tán nínú àsìkò yẹn. Ojú yẹn ní Ànábì tó sallallahu alaihi wasallam kí ó fi lẹ̀ láàárín ìrun pípẹ́ àti ìkọ́mọ̀. So hadith yìí hadith tó lẹ́nu gẹ́gẹ́ bí alimam ṣe wí rahimahullah, so that kò sì sí hadith kan tí ó wá pẹ̀lú pé kó wá sarihan fún olùkọ́ báyìí pé àsìkò tó fi lẹ́nu sóye gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe wí, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ ṣe wí sóye wa. So that ṣùgbọ́n àwọn ọmọ àgbọ̀ yìí láti àwọn irú kankan sọ ní hadith yìí wọ́n máa gẹ́gẹ́ bí àwọn hadith tó fẹsẹ̀ múlẹ̀ sóye. So that inú ẹ̀ náà ni pé tí anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ tí Bilal bá fẹ́ ṣe ìkọ́mọ, tó bá tọ̀rọ̀ tán kì í sáré ṣe ìkọ́mọ, yóò mọ̀ létí kánábì máa bọ̀. Wọ́n bá ti kọ́ anabi ń bọ̀, yóò dẹ̀rùn dó. So àbí tó bá ti di pé anabi ó fi ń fura pé kọ́dà fún àwọn sàhábà wọ́n ti dó sóye, kánábì tó wá sọ fún wa pé sallallahu alaihi wasallam tí wọ́n máa dó mọ́, tí wọ́n bá ti ṣe kọ́mọ hátà tí wọ́n fi rí òun anabi sallallahu alaihi wasallam. Lọ́jọ́ pé tí Bilal bá ti wá fẹ́ dẹ̀rùn tó ń gbà yẹn, tó bá ti fura parẹ́ ànábì ń bọ̀, wọ́n dẹ̀rùn tó so yóò dẹ̀rùn tó so dẹ̀ tí wọ́n bá ti kọ́ àwọn tó wọ́n bá ti wá rí pé ànábì yọ ọ̀dọ́ fi dẹ̀rùn tó wọ́n ti rí pé ànábì yọ, tí wọ́n bí kí n dé báyìí náà bá dìde. So wọ́n tó sáfù, wọ́n tó sáfù, ànábì ò sáfù sallallahu alaihi wasallam pé èwo lógun, èwo lógun, èwo lógun. So that bí wọ́n ṣe dúró dáadáa láti máa sọ́fù sọ́fù sáwù استووا اعتلوا استووا صفوفكم فإن تسوية الصفوف من حسن الصلاة، برواية من إقامة الصلاة، برواية من تمام الصلاة. صحيح. هذا يقول حاضر بين الأعناق والمناكب، بين المناكب والأعناق، بين المناكب بين الأعناق والأقدام، باب باب. So التصافوا ولا تختلفوا، فلا تختلفوا، تصافوا قلوبكم. سيوا أنا في وي كاين في هذا ìrìndó. So that kò sí hadith kan tó wá tó fẹsẹ̀ múlẹ̀ pé tí ó fi àlà sí pé òun àbá tí wọ́n fi lẹ̀ láàárín ìrun pípẹ́ àti ìkọ́mánì. So that jama wọn sáà kan ló lè fi tí ọba rí pé yóò jẹ́ àǹfààní fún àwọn jama rẹ̀. So inú oṣù lẹ̀ pé tí wọ́n bá pè ní tán o lápèjúwe, àwọn àmàdé lápèjúwe wọn bá pè ní ọ̀ṣùbà tán bóyá ìṣẹ́jú 10 làwọn fi lẹ̀ ní àbí ìṣẹ́jú 15, níbàámu bí ìrìn ẹ bá ṣe wúwo lára àwọn èèyàn sí lápèjúwe àbí bí àsìkò bá ṣe rí. So ó lè jẹ́ pé bí ìwọ̀n àsùbá bá wákàtí bá ìṣẹ́jú 15 sígbà tí wọ́n bá pè tí wọ́n fi kọ́ mọ́ láti ìgbà tí wọ́n bá pè sígbà tí wọ́n fi kọ́ mọ́ ìṣẹ́jú 15 filẹ̀, bóyá ìlà bí ìṣẹ́jú 7 ni o, bí aṣọ lápèjúwe ìṣẹ́jú 7, so that bá ìṣá bẹ́ẹ̀ náà ìṣẹ́jú 7 àbí ìṣẹ́jú 10. So torí pé kò sí àlàkà tó ṣe pé kí n pé wa. So that ó jẹ́ pé Imam Bukhari rahimahullah nínú tíra pé wọ́n bá bọ̀ wọn bẹ́ẹ̀ ní àdáná àti kọ́mù, ṣùgbọ́n ọ̀dà kan àdéhùn yìí torí pé ní kò fún ṣàtúnṣe kò àdéhùn lẹ́nu. So yẹ so that látara bẹ́ẹ̀ tí wọ́n bá tún wá dẹ̀rùn tó tí wọ́n bá ń ṣe ìkọ́mọ̀, ìgbà wo ni èèyàn tó lè dìde, àwọn jàmáà wọn sá tó dìde? Àwọn kan sọ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́ńtà Allahu Akbar Allahu Akbar, iná náà yóò ti sáré dìde, wọ́n yóò ti máa dìde. So ẹ bá àwọn onímọ̀ mi ṣe wí náà tó ṣíwájú tí wọ́n bá sọ pé ẹni tí ń sẹ́kọ́ máa sọ pé hayya ala salah, tó bá débi hayya ala salah, wọ́n tó sọ dáadáa. So yẹ wa ìgbà tó bá tí ẹni tí ń sẹ́kọ́ máa parí rẹ̀ sí pé Allahu akbar Allahu akbar la ilaha illallah, ẹni tí ó kírun imam yóò sì takbira ihram, yóò gbẹ̀rù dúró ṣe ń táwọn onímọ̀ mi wí nù. Sọ àwọn mi sọ pé tí wọ́n bá sọ pé qad qamati salah, iná ni àwọn ẹni tí jama tó wà mọ́sáàsì iná ni wọ́n dẹnu dó, sorry, iná ni wọ́n dìde láti fi kí wọ́n tó sáfù. So من أقرب من روي عنه هذا القول الصاحب الجليل أنس بن مالك. إنه أنتو أن أشاد تندى ويرى أنس بن مالك، وبه يقول الحنفية. رأينا أن الحنفية صح قد قامت الصلاة أن تتوى المسافة wọ́n dìde dúró sóye. Àwọn onímọ̀ mi sì rí pé wọ́n sọ pé hayya ala salah, tó bá débi hayya ala salah náà ni wọ́n dìde ẹ bá ṣe rí sọ̀rọ̀. Tí Wọ́n bá jẹ́ pé ìmáàmù wa mọ́sáàsì nìyẹn. Láti máa bá ti dé mọ́sáàsì so that wọn ní ẹni kò ní dìde ọ̀n tí máa fi dé. Torí pé àwọn onímọ̀ tẹ̀lé pé kò yẹ kí dàda ní òde òdo ọ̀n tí máa fi dé. Sóye but tí dàda ní nǹkan kò sí tó bá dìde pé dàda bá tàn pé àìsọ́rí ẹni tí ń ṣe ìkọ́mà àbí máa ọ̀sẹ̀ tó bá tọ̀ pé dàda ní ìmáàmù ń bọ̀, kò sí tó bá dìde kó máa ṣe ìkọ́mà lọ kí ìmáàmù wọlé bá wọn lórí ìkọ́mà yẹn. Sóye tó bá ti fura pé ń bọ̀ wá, mọ́tò bá ti fura pé ń bọ̀ wá láti fi lọ gbàrà tó wá kó da tó tí mo fi dé. Tí mo bá pẹ́ díẹ̀ nínú súnà ní kí wọ́n retí ìmáàmù díẹ̀, ẹni tó bá jẹ́ ìmáàmù rọtí sóye ìmáàmù masjid hayy kí wọ́n retí rẹ̀ díẹ̀ tó bá ti pẹ́ díẹ̀. Tí ìbáyé kọ́ bá ti ránṣẹ́ pé òun ń bọ̀ wá ìkàkàlọ́ dáhùn dó àbí òun pẹ́ àbí kí wọ́n kírun so wọ́n láti da wọ́n láti ṣèkínní rẹ̀ dó sóyè wa. Tó bá yẹ pé mọ́sálásí tó bá ní náà ìbùn tó bá ti náà nǹkan pé tí máàmù bá ti ń lé òun ní ó kírun, so wọ́n lè retí wọn náà lè lápẹ̀júwe wọ́n máa pe ìmáàmù òsín lé sọ̀rọ̀ wọ́n lè retí wọn náà jẹ́ ǹjẹ́ tó yàtọ̀ sí ìmáàmù àbẹ́ńtọ́ fi ṣe bí náà ìbá rẹ̀ sọ̀rọ̀ tí àsìkò wọn bá ti tó tí wọ́n ti mọ̀ pé ìmáàmù òsín lé kékeré so ẹni tí wọ́n bá ní wọ́n kírun fún ẹni tó bá lè kírun kí wọ́n sọ pé kó kírun, so kò yẹ kí wọ́n máa dáhùn pé fún dẹ́dẹ́ anybody torí pé èrò tóbi ju anybody lọ, kò yẹ kí wọ́n máa dáadọ́ dẹ́ni kankan. Dá etí wọ́n fi ṣe ìsìnkú àwọn ìmáàmù àtàwọn sọ pé ìmáàmù yàtọ̀ sọ́dọ̀ náà nípa Ànábì sallallahu alaihi wasallam gbàtà wọn retí pé kánábì wá fi hàn àsìkò òrùn tó àwọn sọ̀hábà àwọn sáré gbẹ̀rún tó lọ́lẹ́ kan náà bí ọ́yá àwọn bá kẹ̀ síwájú rárá, so wọ́n retí Ànábì sallallahu alaihi wasallam. Ìyẹn nígbà tí Ànábì lọ tó lọ ṣàtúnṣe láàárín àwọn ìdílé méjì tí wọ́n ń jà. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí ó rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ní àárẹ̀ ikú rẹ̀ sallallahu alaihi wasallam sọ̀rọ̀ tí wọ́n ránṣẹ́ sànábì so lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta táwọn sọ pé múrú Abubakar falyusalli bin-nas, so tánábì mùsùlùmí sallallahu alaihi wasallam tí wọn Aisha rẹ̀ dáadáa sọ pé Abubakar rẹ̀ dáadáa wọ́n lè má tàmálàkàrà, wọ́n lè má lè tàmálàkàrà, wọ́n lè má lè kọ́ ẹ̀mẹ̀rẹ̀ àwọn dúró pé kí wọ́n sọ fún sọ́dà so yẹn ní kúrúṣà sọ́yìn kan sá wọn lọ dé wọn pè ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ kékeré gbàdá náà ni wọ́n sáré jẹ́rù tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá di tó lápẹjù èkó sí tó bá di pé kí wọ́n ṣe ìlànà kí ni pé àsìkò kọ́mọ̀ tó agbẹ̀rún tó tí wọ́n bá rí ìmọ̀ àbí kí wọ́n sáré tẹ̀ díẹ̀ tí wọ́n fi mọ̀ pé má mọ̀ sí tó sí àbí tí wọ́n sọ lọ́gbà tí àsìkò wọn bá tí. Ṣe mẹ́fà ní tẹ́lẹ̀ rí? Bí èèyàn ṣe nìyẹn then kò sí tó even. So tọ́lá kan bá ń ṣe kọ́ àwọn gẹ́gẹ́ bá ṣe rí sọ Al-Imam Malik rahimahullah ọ̀rọ̀ yìí táwọn ní ni pé tí wọ́n ń ṣe ìkọ́mà, so wọn ò fi ìgbà kan lèèyàn lè dìde sí wọ́n ní wọ́n kálukú ní kó dìde bí ọba ṣe bí ọba ṣe ládàá ma èèyàn pé bá ṣe bí wọ́n kálukú bá ṣe ládàá ma ní kó fi dìde ń bẹ náà tẹ́ kó lè ṣe dìde nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́mà tó fi dónú sáfù ń bẹ náà pé nígbà tí wọ́n bá ń parí lọ àbí tí wọ́n bá dà ní sóye sọ pé ànábì Imam Malik pé kò sí adé kan tó wá, kò sí nǹkan kan tó wá tí ó ń fi àlá sí pé táìmù tí wọ́n lè dìde ní fún nígbà tí wọ́n bá ti ń ṣe ìkọ́mà sóye wa. So ọ̀rọ̀ tí Imam Malik sọ̀rọ̀ rahimahullah nípa pé gbọ́dọ̀ tó bá wà mọ́sáàsì máa ń dìde àti sọ́sáfù tí wọ́n máa ń ṣe ìkọ́mà, òun náà ní tó tẹ̀wọ̀n nínú òun náà lọ tó tẹ̀wọ̀n jù nínú mọ́sára yìí, so that wọ́n fi àwọn èèyàn lẹ̀ pé kí wọ́n dìde bá wá ṣe tẹ̀wọ̀n lọ́rùn. So kó dájú pé kí wọ́n tó di pé Imam ṣe takbiratul ihram wọn kálukú tó kí wọ́n sá ti dún ní sáfù sóyè wa. Torí bẹ́ẹ̀ àti Imam Malik sọ pé rahimahullah wọ́n ní ń bẹ́ẹ̀ náà tó yẹ pé bóyá ó sanra àbí bákan àbí condition kan kankan sọ pé kò lè tètè dìde, kò lè ṣe kó so ẹ dákọ̀ kálukú kó dìde bó bá ṣe rọ̀ lọ́rùn sóyè wa. So tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, Imam wa ní gbẹ̀rún dúró mubashara, kò ní sáré gbẹ̀rún dúró. So yóò wò sáfù dáadáa, sáfù wájú. So wọ́n ti wò dáadáa, yóò wò pé gbógun àbí ògùn tó bá dùn yóò tún ṣe gẹ́gẹ́ bá níbi ṣe máa ṣe sallallahu alaihi wasallam. So dàtà níbi ṣe máa sọ pé kí wọ́n tún sáfù dáadáa kí wọ́n ṣe bẹ̀.
Tó sáfù dáadáa nínú tí máa ń pèrún ni. So àbí nù kíkí lọ́wọ́ so that anabi sallallahu alaihi wasallam ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí ẹ̀ ẹ́ pé pẹ̀lú àwọn sáwù sọ̀rọ̀ fakùnrin sóyè sáwù sọ̀rọ̀ fakùnrin amúrò ni. Ló fi jẹ́ pé àwọn Zahiri àtàwọn onímọ̀ mi sọ pé al-amru bi taswiyati sufuf ọ̀rẹ́ yẹn ni. Wọ́n jẹ́ pé àwọn apàdà tó sọ̀rọ̀ nípa wá débi ọ̀rọ̀ níbi wọ́n ṣe ń tó sáfù insha Allah ta'ala pé ọ̀ràn yẹn ni pé kí wọ́n kí máa mú sọ́dọ̀ kó tó kán tó sáfù dáadáa, kí wọ́n má fi kálá lẹ̀, kí wọ́n má fi fúrújà kankan lẹ̀ náà sóyè, kí wọ́n má fi space kankan lẹ̀, then kí wọ́n jẹ́ kí èjìká kejìká káàb kọ̀ọ̀kan kókósẹ̀ kan kókósẹ̀ lọ́nà tí wọ́n fi nínú ra wọn la. So lọ́tẹ̀ pé àwọn jùmúrù làmà ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé amúrù tó wà ń bẹ̀rẹ̀, àṣẹ tó wà ń bẹ̀rẹ̀ kò ń ṣe fún ọ̀ràn yẹn, ṣùgbọ́n tó tẹ̀wọ̀n táwọn ọ̀bàfẹ́lẹ́ àwọn àtàwọn onímọ̀ mi sóye wọ́n kánà jùmúrù ala khilafi dhalik bó tẹ̀ pé ọ yàtọ̀ sí táwọn jùmúrù wí torí pé amúrù yìí so lórí kọ́ìdà táwọn onímọ̀ sọ náà sọ pé àlámù mujarrad zahir lujub sóye èyàn ni pé tí ọba ti sáṣẹ bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí ọba sì nǹkan tí ó gbé kó lọ́nà yẹn ọ̀rọ̀ ẹ̀ máa túmọ̀ sí. So àwọn jùmúrù sọ pé فإن التسوية من تمام الصلاة بالرياض من حسن الصلاة pé so that ìtòsáfù dáadáa nínú ìpérun nínú dáadáa kí wọ́n kírun dáadáa ni nínú ìpérun náà lọ́wọ́ wọ́n ní so that ní tí wọ́n bá sọ pé tí ń pérun ní túmọ̀ sí pé nǹkan tó lékún ìrun gangan ni, kì í ṣe pé wà nù ìrun gangan. So that wàá bá ìdúró lára ná al-amru bi tasawwuf laysa biwajibin. So pé ń túmọ̀ sí pé àṣẹ tí wọ́n pa wá pé ká tó sáfù dára kì í sọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ọwọ́ màtí fún àwọn àtàwọn náà dáhùn pé ní tí wọ́n bá pè ní tamam ṣe ń jọ mi pé inú túmọ̀ sí pé gbá kò ìrun ò pé, ìrun ò lè pé, ìyẹn ni pé ládàá ìrun ò ní pé, èèyàn lẹ́sẹ̀ tí àwọn bá tó sáfù so bó ṣe kí wọ́n tó sóye láti jẹ́ pé tí wọ́n gbé látara mi tamam sọlá tàbí mi husn sọlá nìyẹn. Torí pé ní anabi sallallahu alaihi wasallam tó wọ́n jọ kan torí pé torí anabi ìgbà tí wọ́n sọ pé ká máa tó sáfù dáadáa ó torí pé wọ́n ti gbàgbọ́ yé so kò bá wọn sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀ fún wọn mọ́. Wọ́n kàn wẹ̀yìn jọ kan náà bá di pé ìpín ẹnìkan yọ síta so anabi sọ fún pé sọlọ sọlọ lásìkò wọn sọ̀rọ̀ fún ọlọ́ yukhalifana Allahu bayna wujuhikum ẹnu ká tó sáfù dáadáa àbí kọ́lọ̀ ń kó kọ́kọ́ ju ara yín síra yín, kọ́kọ́ yín ojú ara yín, kọ́kọ́ ojú ara yín sẹ́yìn ara yín sóyè, kọ́kọ́ yín síra wọn. So that ẹ pé wàhíd nìyẹn, wàhíd so ìlérí ìyá ni wọn kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀. So alwàhíd lára tàbí tàbí tarki wajibin aw fi'li mahdhurin wa muharram. So n tí wọn bá sọ pé tí ìyá bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé nǹkan yẹn ọ̀ràn yẹn ni tí yẹn fi lẹ̀ àbí nǹkan tó jẹ́ èèwọ̀ tí yẹn kéèyàn àbí kéèyàn ò ṣe nǹkan tó jẹ́ èèwọ̀. So ló fi jẹ́ pé tó tẹ̀wọ̀n ni pé àlámọ̀ bíi tọ́sẹ̀ tó wájib. So yẹ Ọlọ́run bá lọ́ba tó ní mímọ́ lórí bẹ́ẹ̀. Ń bẹ́ẹ̀ náà náà mà tán sọ pé ọ̀ràn yẹn lọ́jọ́ ṣùgbọ́n àwọn tó kà kún bọ́n ṣẹ́ẹ̀tù sọ́lá pé ó jẹ́ májẹ̀mú ìrun nínú májẹ̀mú ìrun lọ́wọ́. Ìyẹn ni pé ní tí a bá ti sáfù dáadáa tó bá rí tó bá fi kálà lẹ̀ tó fi fúrújà kan tó rí space kan tí ò di tí ò tó sáfù dáadáa so that pé lọ́dọ̀ àwọn ènìyàn pé ìmáàmù irun rẹ̀ kò lálàáfíà. So ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé wájìbù ni ọ̀ràn yẹn ni. So ọ̀ràn yẹn ni tẹ́sán sọ̀rọ̀ ṣùgbọ́n kìí ṣe inú májẹ̀mú ìrun. Tí èèyàn bá tó sáfù dáadáa, tí èèyàn bá dí àwọn space ẹ̀ kó dí, so irun rẹ̀ tó bá kírun dáadáa irun rẹ̀ pé ṣùgbọ́n ṣẹ̀ ó ṣẹ̀ torí pé lè kìlì ha. So yẹn náà bára tó ní náà.
وله عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: لا يؤذن إلا متوضئ.
Àdìsí náà ti sọ̀rọ̀ kọjá nípa ẹ̀ pé ǹjẹ́ ìgbà nínú masal ta sọ síwájú ká ṣe ta ṣe muqaddima fún ìrun kitab al-adhan sóyè nípa pé ǹjẹ́ èèyàn máa ń jẹ́ tí ǹjẹ́ inú májẹ̀mú ìrun pípé oníkẹ́ni tí ń pè wọn ó wà lórí àlùwàlá àbí kọ́ máa lórí àsọ̀rọ̀ dáadáa níbẹ̀ sóyè sóyè àtúndé máa káwà kẹ́yìn ni. Mo sọ nínú àdéhùn mo sọ nínú mo ṣe sẹ̀rí láàrin tí wọ́n sọ so náà ní hadith ṣùgbọ́n hadith ilẹ̀ so hadith ọ̀lẹ́sẹ̀ ní ẹ̀mí sóyè wa. Sọ sọ pé tó dájú ẹni tó fẹ́ pè ní kó wà lórí àlùwàlá kó wà ní mímá. So tó bá jẹ́ pé hadath asgar ni, so asgar ni. So ṣùgbọ́n tó bá pè ní láìsí ní orí àlùwàlá sóyè wa, irun rẹ̀ lálàáfíà, irun pípẹ́ rẹ̀ lálàáfíà, kò sí nǹkan tó bá níbẹ̀ sóyè.
Náà èyí hadath asgar, so jumhur ulama ala dhalik, so yé wa kẹ́ Imam Ahmad rahimahullah gáyé sọ báyìí sọlá kò yẹn náà pé so ṣẹ́dọ̀rọ̀ fi so bẹ́ẹ̀ ni àwọn onímọ̀ mi, ṣùgbọ́n tí wọ́n bá wí lọ́dọ̀ tí wọ́n bá pè lọ́dọ̀ tí wọ́n ní rẹ̀ lálàáfíà, so yé wa náà. Ṣùgbọ́n lọ́wọ́ pé hadath akbar ni ẹ̀gbọ́n lọ́dọ̀ bá dá ó ní jàǹdà bàdà lápẹ̀jù ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ àwọn náà yà ní ṣẹ́dọ̀dọ̀ karaha fi rẹ̀ so sóyè ṣẹ́dọ̀dọ̀ kọ́lá bí karaha, àwọn náà sọ̀rọ̀ pé makru gan sáà ní so kò fẹ́ wọn fẹ́ sí tasamuhun bẹ́ẹ̀ pé kí wọ́n fi jàǹdà kọ́ wá kàn wọ́n kó kàn wọ́n fi pè wọn kó so jẹ̀ sóyè wa. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀ náà ní kò sí báyìí láìfi so ṣùgbọ́n wọ́n kó ìrora ẹ̀ gan ní ṣẹ̀ríà náà. Ṣùgbọ́n kò sí hadith tó wá tó fẹsẹ̀ múlẹ̀ ń bẹ́ẹ̀. So a sọ pé ṣùgbọ́n tí a sọ pé ó dáa jù pé kí wọ́n wà lórí ìmọ̀ra, so n túmọ̀ sí pé tí wọ́n sọ pé májẹ̀mú ni yóò máa jẹ́ min shuruti kamal laysa min shuruti ijza, so yóò máa jẹ́ nínú májẹ̀mú tí n túmọ̀ sí pé tí ẹni tí ń pè wọn bá ṣe, so n tí ó dìde kó wà lórí pípé ni, kí ẹ ṣe pé báyà ìrun tó pè ọ́ lálàáfíà kọ́. So min shuruti jaza, min shuruti kamal laysa min shuruti ijza. So ìwà tí torí pé ní ànábì sallallahu alaihi wasallam pé ìrun pípé àwọn alfáàdù tí wọ́n fi ń pè wọn, so azkar ni alfáàdù muta'abbadun biha, so yẹ tá a fi ń tọ́lọ̀ fi gbà á lẹ́rú tá a fi ń sin náà ọba ni. So that ọba tí wọ́n ń jẹ́ azkar tó bá jẹ́ alfáàdù muta'abbadun biha, especially tí wọ́n ṣe zikir, kí wọ́n máa ṣe zikir lórí, kí wọ́n máa ṣe ìrántí Ọlọ́run ọba lórí ìmára, ó dájú kí wọ́n máa ṣe ìrántí Ọlọ́run ọba láì mọ́ra lọ. So yẹ so that kí wọ́n wá lórí àlọ́ kọ́ máa ṣe azkar ni, àbí lórí ìdùbúlẹ̀ àbí lórí ìjòkó, ó dá olórí jẹ́ tí wọ́n ṣe azkar láìsí lórí àlọ́ lọ. Ànábì sallallahu alaihi wasallam ìgbà tí wọ́n lọ tí wọ́n ṣe tí wọ́n tọ̀ ní bí orí àti tàwọn àwọn èèyàn kan, so that tí Ànábì tọ́lẹ̀ sallallahu alaihi wasallam, ìgbà tí wọ́n padà bọ̀, ọ̀kan náà sọ̀hábà sálámà sálámà sallallahu alaihi wasallam, Ànábì ọ̀dá ọ̀hún tí táwọn ibi ṣe tẹ̀yámùm lórí ògiri. So yẹ ògiri tí Ànábì tẹ̀yámùm bẹ́ẹ̀ kẹsẹ̀ lórí ògiri yìí o, ẹ̀yẹ́ pẹ́tẹ́ nǹkan adé tí wọ́n máa ṣe tẹ̀yámùm níbi irú ògiri tí wọ́n rẹ́ àbí tí wọ́n kùn rárá. Sọ yẹ pé ilé alámà bí a máa ní kẹkọ̀ọ́ báwọn sọ̀rọ̀ torí pé ìyá pé tí wọ́n fi ṣe tí wọ́n fi mọ ògiri wọn lámìyà kò asìlìkì kò tí jáde kó nípìnlẹ̀ bí ó ṣe wà nípìnlẹ̀. Ṣe nínú kẹtẹ́ àti ti ṣe tẹ̀ámọ̀mù náà ní tí wọ́n ti ṣe ìmọ̀ ẹlẹ́ pẹ̀lú bí àmọ̀ tí wọ́n fi ń kọ́lé. Sóyè irú eléyìí wọn ní tẹ̀ámọ̀mù bẹ́ẹ̀. Sóyè náà ní anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀ anábì tẹ̀ámọ̀mù bẹ́ẹ̀. Ìgbà tí anábì tẹ̀ámọ̀mù ní tí màá fi pé ìgbà tí òsòmi lọ́dọ̀ wọn tí wọ́n fi ìmọ̀ra ẹlẹ́pẹ̀ rọ́pò àlùalá, wọ́n yẹ sẹ̀wá dáhùn sálámà pé wọ́n sọ fẹ́ nìyẹn pé lam yamna'ni min raddi salami alayka illa annani akrahu an adhkura Allah ala ghayri tahara. Kò sí nǹkan tí yóò jẹ́ kí n dáhùn sálámà rẹ lẹ́ẹ̀kan tàbí pé mi ò fẹ́ kí n máa ṣèrántí Ọlọ́run láìsí mọ̀ra. Ṣe ló dá pé kí èèyàn tẹ̀ kí wọ́n máa wà ní mímọ́, kọ́ máa wà ní mọ̀ra all the time. Tí ẹ bá yẹ pé èèyàn bá ní bùkátà kan tó fà tí ò jẹ́ kí wọ́n ní mọ̀ra, sóyè so that especially ọmọ kéwú, especially àwọn fa so sóyè ẹ̀yàn máa wà lórí mọ̀ra. So ní kúrú ẹ̀rọ tí ẹnu ọ̀nà tí inú ẹ̀rí tó ń túmọ̀ sí pé kí wọ́n wà lórí ìmọ̀ra kó pẹ̀lú lórí ìmọ̀ra, ó dájú kó pẹ̀lú láìsí mọ̀ra lọ. Àmọ́ tó bá yẹ pé ẹni tí ó pẹ̀lú àbẹ́wò àwọn ìjọba kírun kò sẹ́ni tó wà lórí àlọ́lá, àsìkò oorun wọn ti pẹ́, àsìkò wọn sì ti kọjá, àwọn tó fẹ́ pẹ̀lú kọjá, so kẹ́ni kọjá pẹ̀lú náà, so yé wa ẹ̀ so kásìkò tó kọjá láwọn afẹ́ ṣàbẹ̀wò wọn náà bó ṣe jẹ́ nìyẹn. So kí ni táìmù sí 20 to ṣáà ti parí eléyìí náà. So kájà tó báyìí báyà àyè lè wà fún kọ́ṣán bọ̀ kó tó dìgbà sùhàn tí a kàkà bára sọ àwọn tí ajá màkíw kí fẹ́ kí abára sọ̀rọ̀ lè gbìyànjú gan pé àti ènìyàn tó ń kálukú ní ká máa sí ẹ̀kọ́ kíkọ́, ká máa sí ìmọ̀ tí à ń wá. So ká wá ìmọ̀ pẹ̀lú òdodo, kájẹ́ká ní àwọn ọ̀dà sí màtá àwọn wáyé pé ìmọ̀ yìí mò ń kọ́, mò ń wá láti pé kí n lò ó, kí n lè ṣe tọ́lọ́run ọba lẹ́yìn tí ń wá ọjọ́ Ọlọ́run ọba nìkan, láì jẹ́ pé n fi ń wá ìjẹ́ olórí, àbí láì jẹ́ pé mo fi ń wá pé kí n fi mú yàn lẹ́rú, kí n máa sọ pé lájọ́dá bá máa kí òun, màkásìdò bá máa kí òun, èmi làfá àwọn, èmi ní kinní kan, èmi ní kinní kan, àbí kí n máa ṣiṣẹ́ rẹ̀.
Lórí nǹkan báwọn kò ní sàǹfààní bẹ́ẹ̀, kò ní sàǹfààní bẹ̀rẹ̀ tí àwọn kò ní ṣe ládàá fún àwọn ọ̀dọ́ Ọlọ́run ọba. So that bẹ́ẹ̀ sì ni kí wọ́n má fi wá èyíkéyìí kan náà àwọn àdùn ayé tí àwọn ẹran wá. Ẹni tó bá fẹ́ ṣe ilé tó bá fẹ́ ṣe léyìn kọ́ má kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà. Sóye rárá, kọ́ lọ ṣe kẹ́ nínú àwọn kan ayé, nínú àwọn ẹ̀kọ́ ayé kọ́ lọ ṣe business. Sóye wa ẹ̀hẹ́n. But ẹ̀kọ́ ṣẹ̀ríà yìí nípìnlẹ̀ tọ́lọ́run ni máa ń jẹ́, tọ́lọ́run ni máa ń kọ́ fún títọ́rọ́ tọ́lọ́run ọba ní pé èèyàn kọ́ tọ́lọ́run ọba láti pé kéèyàn lò pẹ̀lú ìkíláàsì, pé tí èèyàn bá ń pèpè lọ síbẹ̀ òun gan lọ́yẹ kọ́kọ́ máa lójú. Wọ́n máa pẹ́ Ọlọ́run kẹ́ ṣe báyìí, òun gan kọ́kọ́ ṣe máa ṣe, kọ́kọ́ máa ṣe. Anábì ní kẹ́ ṣe báyìí, òun gan kọ́kọ́ máa ṣe. Ọlọ́run ká máa ṣe báyìí, anábì ní ká máa ṣe báyìí, Ọlọ́run kọ́kọ́ máa jìnnà sí. Bó jẹ́ pé torí tọ́lọ́run ọba tẹ̀sí torí kárí ni pé á kọ́ máa sọ pé ládàdá àbí bẹ̀rẹ̀ Ọlọ́run ọba ládàdá àbí ṣe kínkàn rárá. So that kọ́ máa jẹ́ pé torí àdùn ayé pé á orí àwọn tí wọ́n kéwọ́n sìn, àwọn máa ń lọ́wọ́ jù orí àwọn kọ́lé, àwọn kọ́lé mọ́lé, àwọn ará mọ́tò, àwọn ará mọ́tò, oríṣiríṣi mọ́tò àwọn ń gún sìn. So that àwọn táwọn sọ pé àwọn tí wọ́n kọ́lé, tí wọ́n kéwọ́, tí wọ́n ṣe kíní yóò, àtàwọn jára bí àwọn lẹ́yìn òkéwò, àtàwọn ológun, àwọn tó tẹ̀ ń kéwò náà pé nípa súnà gan nípa súnà náà ní tàn sọ. Kọ́ má jẹ́ pé tọ̀ bóyá lágbájá alhamdulilah súnà máa ti pín sí ọ̀nà ìtàn kéwò náà, àwọn súnà máa ti pín sí orí àwọn kọ́lé mọ́lé tí wọ́n kọ́, tí wọ́n ra mọ́lẹ̀, tí wọ́n ra lẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ra mọ́tò ọ̀nà lórí mọ́tò, subhanallah. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ìyàwó tó méjì mẹ́ta mẹ́rin ọ̀rẹ́ kí wọ́n lọ sí kíní kan kíní kan, subhanallah lẹ́bẹ̀ẹ́ ìrọ̀lẹ́ yìí nǹkan, ìrọ̀lẹ́ yìí nǹkan wọ́n tàn wọ́n nínú ládàá. Kọ́lọ̀ lè má rí tí wọ́n nùnù, ó lè má rí tí wọ́n nùnù, torí pé ọ̀rọ̀ ìmọ̀ yìí àmánà àdánwò sí látọ̀dọ̀ náà bọ̀. Ẹni tó bá kọ́ ìmọ̀ yìí torí ayé, torí kankan ní ayé, anabi sọ pé sallallahu alaihi wasallam, sọ́nà sọ́nà náà tẹ̀lé rahimahullah, ó ní anabi sọ pé sallallahu alaihi wasallam, man ta'allama ilman mimma yubtaga bihi wajhu Allah lam yata'allamhu illa liyusiba 'aradan min a'rad ad-dunya lam yurih raihata al-janna wa inna raihata al-janna la tujad min masirati kaza wa kaza. Ó ní anybody tí ó bá kọ́ nípa wọn wáyé mọ̀ nínú ìmọ̀ tí wọ́n wáyé nínú kàtí wọn fi ń wá ojú lọ́rùn ọba ni, nínú kàtí wọn fi ń wá ojú lọ́rùn ọba ni òun wá wá fún kankan nínú ayé pé fún ipò ni o, bá kàn fi wà nípò bàbá àwọn ni o, àbí nípò àwọn ìdílé wọn, pé àwọn ìdílé wọn jẹ ìmáàmù ni o, ìmáàmù jáàmù ni o, ìmáàmù chief ìmáàmù ló ni o, àbí chief ìmáàmù mọ́sáàsì kan ni o, àbáwọn ìmáàmù àbí tọ́jú pé àbáwọn jáfa kan kọ́ fi lè gba ipò rẹ̀ fún lẹ́kẹ́ tó dálẹ̀ ní àbí kìnìkan kìnìkan tó ọbẹ̀ kéyìí tó lè kéde jẹ, àbí pé pé àwọn akéwọn bàbá àwọn tó lè dọ́mọ kéwọn fún ọmọ mú wọn lẹ́kọ̀ọ́ ọmọ mú wọn sùhánà lálẹ́, àbí kéyìí àdùkọ́ náà àdùn ayé, àbí kí lágbádá kàdúgbò máa kọ́ ra mọ́tò fún wọn, kó ṣe kìnìkan fún kó ṣe oúnjẹ fún wọn sóye, àbí kó wọn fi fa ọjọ́ àyàn mọ́ra, yàní lè yasfa ila nafsihi wujuha an-nas. So irú ẹ̀ ń tọ̀ anábì sọ pé sallallahu alaihi wasallam kò ní dọ́nà àlùjánnà, òun àlùjánnà sì rẹ̀ ibi àti kójú náà sì máa gbọ́ wọn kọ̀ ṣùgbọ́n mẹ́tò máa sí pé wọ́n tàn wọ́n ní wà àlùjánnà nù. Tí wọ́n bá lè ní òun àlùjánnà ní sọ́nà tí kò ní wà àlùjánnà wọn kọ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀. So that inú àwọn tí wọ́n sì fi inú àwọn mẹ́ta kan lọ tẹ́ pé àwọn ní tẹ́mọ̀mù náà tẹ́mọ̀mù mùsùlùmí, àwọn lórí gbogbo society kọ̀ọ̀kan, àwọn mẹ́ta náà gbogbo society kọ̀ọ̀kan kò sí kò ní àwọn mẹ́ta wọn lẹ, ẹni tó nímọ̀, ẹni tó tọ́jú lówó, àti ẹni tó jẹ́ alágbára tó jẹ́ alákin. Ìlú gbogbo olú tẹ́ bá ti di pé ọ̀kan yín gẹ́nà àkàlà ẹ̀ta yìí, ẹ máa rí àpẹẹrẹ nǹkan lára ìlú yẹn. Kátó pé tó bá sí mẹ́tẹ̀ẹ̀ta: olówó, onímọ̀ àkọ́kọ́, olówó, alágbára. Sóye. So that àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú tí ọba ló tọ́nà fún títọ́jú ọ̀nà tọ́nà ọba bí ìtòrí tọ́nà ọba nìkan nínú tọ́nà ọjẹ́ yàn ọ̀nà kan jẹ́ àlùjá ìpèyà náà lọ́sọ̀ wọn hadith sọ ìfẹ́ ọ̀nà àkọ́kọ́ tọ́nà kan kan mú wa òun náà ti tọ́nà fún ní Kúránì, Ọlọ́run fún ní ẹ̀kọ́ Kúránì, ọmọ Kúránì, ọmọ ká ọmọ lékè rẹ̀ ọmọ ọgbẹ́ subhanahu wa ta'ala. Wọn sọ pé Ọlọ́run bọ́ọ̀nù òun fún ẹlẹ́kọ̀ọ́ Kúránì tó ọmọ ń kàtọ́ ọmọ dára tó sì tó wọn ẹ̀sìn dùn, kí ló fi ṣe? Ìwọ náà bá òun kà tó tọ́lọ́run tó torí ti Ọlọ́run òun sì fi ká tó ń ka láyé pé Kúránì tó ń ká tó ti ẹnìkan ló fi ká. Ọlọ́run bá ní rárá, ọkà kan fi pé òun rẹ̀ dùn ọmọ Kúránì nìkan ni wọ́n sì sọ bẹ́ẹ̀ ọyẹ mú wọn nínú. So bẹ́ẹ̀ ni títẹ bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ọlọ́wọ́ náà pé ìwọ báyìí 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 ṣe pé mo mọ fún ọlọ́wọ́ mọ̀ sí báyìí mọ̀ sí báyìí mọ̀ sí.
Tí ó fi náà sọ pé tó ń lọ́kùnrin tó fi jẹ́ pé Ọlọ́run bá ṣe dẹ̀rọ̀ fún owó tán. Ọ̀nà kí ló wá fọwọ́ rẹ̀ ṣe? Òun náwó sí náà tó náà bá kò sí ọjọ́ náà kan náà ọjọ́ náà bá tí wọ́n pè ó sí tó wọn mọ́ sí. Aláwọ̀ bọ́ ní ọ̀sẹ̀ tó náà bá. Nítorí náwó ní kókó lọ́sọ pé lágbára lọ́wọ́ jù òun náà sí tó náà bá jù. Apẹ àtẹ̀rí rẹ̀ rí òun sì kíní jù. Wọ́n lè sọ ọ̀ya ẹmọ wọnú náà. Ẹnì kẹta òun ẹni tó lágbára tó náà fún lágbára tó já kéèyàn. Ọlọ́run bọ́ àrọ́fẹ́ ní àmà rẹ̀ pé Ọlọ́run yóò fi ní máa dá tó lọ́wọ́ fún àtàkì Ọlọ́run fi hàn pẹ́tọ̀ òun náà sọ̀rọ̀ pé torí jẹ́ pé Ọlọ́run ṣe kábàáyé fún un. Ọlọ́run àti tọ̀ kí ló fa kẹ́ ẹ ṣe, kí ló fi dágbà agbára ẹ ṣe? Ó ní kò sí òun ṣe jihad sí lọ́wọ́ tó náà bá kò síbi tí jihad ṣẹlẹ̀ láti wọn ti pàṣẹ tó ń ṣe òjò wọ́n sì já torí tọ́lọ́run ọba náà ọba ní rárá ọ̀já torí tọ́lọ́run ọba jihad tó ṣe ó ṣe ń ṣe pé káwọn pé lágbára lágbàjù àtàkùn ọlọ́lágbàjù pé ọlọ́lọ́ṣe kí ló lọ ṣe wọ́n àtẹ̀jì sọ ẹmọ wọn náà wọn kọ̀ ṣọ́ abẹ́ ẹ ọba àmì ẹ̀tẹ̀ ṣe fẹ́ẹ̀l látara kíni, látara àníyàn. Ó jẹ́ pé àníyàn tó kó sí kókó dání kọ́kọ́ tún ṣe òun náà ní àníyàn. Lọ́jọ́ kan àwọn onímọ̀ àti akẹ́kọ̀ọ́ máa ń sọ òun náà ní ọ̀rọ̀ àníyàn, òun náà ní ọ̀rọ̀ àníyàn. So ẹni tó ṣe tíra Umdatul Ahkam kí ló fi bẹ̀rẹ̀ náà? Hadith innamal a'mal binniyat. Gẹ́gẹ́ al-Imam Khattabi ó ní àwọn onímọ̀ àwọn tó kí ní ẹ bẹ̀rẹ̀ sóye láti fi àtàwọn táwọn akọ́lọ́dọ̀ àwọn fáwọn tí wọ́n máa fi ń bẹ̀rẹ̀ fáwọn. Sóye kí wọ́n fi lè jẹ́ kí akẹ́kọ̀ọ́ ọmọ pàtàkì àníyàn pé àníyàn láti dá gbogbo tó ń bá ń ṣe. Sóye wa subhanallah lọ́bẹ̀ ẹ̀rọ Sahih Bukhari náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́bẹ̀ sóye wa. So that látàrí pé káwọn fi lè mọ̀ pé pàtàkì etí à ń ṣe náà káníyàn rẹ̀ ọ̀dà lórí ẹ̀. Táníyàn ọba ti darí máa ti fẹ́ gbà ní ọgbọ̀n kan yẹn rà sùn kọ́dà bẹ́ẹ̀ pé tí wọ́n fi súnmọ́ náà ọba ni. So tí wọn bá dá ní àtọ̀tọ̀ náà ọba sí màá yìí, Ọlọ́run bọ́ fi hàn sìnkún gẹ́ láti rí màá bí irun láì lọ́hùn láti. Ó ti ìmọ̀tẹ̀ wá kéré lọ́pọ̀ ní Ọlọ́run bàbá kàtì lẹ́yìn náà nìkan Ọlọ́run gbà lẹ́rú ẹ̀, Ọlọ́run gbà lẹ́rú ẹ̀. So kò wá tí ìjù tó bá yẹ pé àníyàn ọ̀dà tẹ́lẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ ìmọ̀ kíkọ́ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ẹ ti ń ṣe súnà tẹ́lẹ̀, tí ń ṣe àbí tí ń ṣe súnà tó kékeré so ọ̀pọ̀lọpọ̀ náà ti ṣe súnà tẹ́lẹ̀ bí ẹ tó ti kọjá bí kí ó kárí àbí kí tó ti kí ó káàkiri ló ṣe obìnrin tẹ́ pé ntọ́nà ni kò yé kò yé ń gbà kí ṣe gbogbo lè kí ó lọ́rọ̀ ni kí mọ́nà wọn wà bẹ́ẹ̀ àbí kí ló gbà fà tí ń kọ́ yàn ní Ọlọ́run fi òye yé. So àwọn ọlọ́mọ tí wọ́n máa kọ́ pẹ́ pẹ́ rò mà pé ìwọ ni mà pé ọ̀nà máa kéwú jù, mà pé lẹ́kẹ́ máa kéwú jù, kọ̀sẹ́ntọ́ máa kéwú jù jẹ́ jẹ́ máa kéwú wa lọ àbí kò sẹ́ńtẹ́lẹ̀ fún nìkan kọ́lá tó bá ṣe bá tó bá dé dòdò ẹni òjò dòdò ìgbà tí wàá sọmọlẹ́ kéwú. So that bí àwọn bí àsọ̀bíyá bí ojú tí ń jẹ́ lẹ́yàmẹ̀yà bí ìwà ìlójútì àbí kíní náà lómi nǹkan lẹ kí ó jẹ máa bẹ́ẹ̀ tábà mi nǹkan àjọ pé sáwọn lómi ká yọ òun. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa tí ẹlòmí ọ̀tún máa gbọ́n àwọn ọmọ kí omi máa gbọ́n àwọn afáàmì gàràgàrà ẹlòmí gàràgàrà torí pé wọ́n sàfà rẹ̀ àmọ́ òkè lọ́dún wọn àmọ́ òkè omi kéwù látara ní àti ọ̀dà. Ṣùgbọ́n ẹni tó náà bá ti wá ní kíyàn òye àbí pé ó ti yí nǹkan bá ó ti yí nínú nǹkan bá ń tẹ́lẹ̀ tó náà ti fòye iye tó lọ́nà ní kọ́rọ̀ òye ó padà kó ètè padà àbó kéwọ́ fún nǹkan míì sóyè ọ̀tọ̀ ní tó kéwọ́ fún kó ètè tán ni ẹ̀yà ṣe wọ́n ní tó máa tọ́ka táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́rọ̀ pé àwọn àtàrí àwọn sọ́rọ̀ kan sọ pé tọ́lọ́bìnrin ẹ̀mí ẹ̀lẹ́gẹ̀rẹ̀ lọ́wọ́ fún àbáyọ fún ẹ̀mí lẹ́lá ètò àwọn fi wá nínú àkèrè torí náà ọba. Sóyè ṣùgbọ́n ìmọ̀ ayé wa pọ̀ àdìkọjá torí náà ọba ìyẹn ni pé lọ́dà pé wọ́n tán ní àwọn ṣe nígbà tó padà yọ. Ìtókùnú ló tó sá sọ̀rọ̀ sọ̀rọ̀ ká tán ní àwọn ṣe kọ́mọ̀dé pé bá a ṣe ń bá bọ́ ọ̀rọ̀ àwọn náà tá máa tó kí tá máa sọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ yìí tá máa sọ̀rọ̀ gbẹ̀tẹ̀ tó sóyè wà ní kírun ní ṣìnà aláǹsì kọ́lá wọn aláyé tó náà kọ́lá ṣìnà nà kóyò a máa kọ́ ní jàhìlì sànú àti ọ̀dọ́ kan yìí tẹ́ pé àsìkò jàhìlì lọ́jọ́ lọ́sẹ̀ ní sí ọbẹ̀ tẹ́ pé a máa fi kọ́lá máa fi tàkùrọ̀ lọ́wọ́ ọba orin fáfúrò tẹ́ pé ìsẹ́mọ̀ tẹ́ fáfúrò ó máa bá aláyé pé gbọmọ nínú kánú mọ̀tàlá fàkúrọ̀ táwọn ṣẹlẹ̀ níbi ọ̀tá sọ́dọ̀ táwọn ṣèbàjẹ́ wọn ṣe ọdẹ láti máa pèrè alábàá táwọn pèrè àwọn kéwú kí náà fà ní kí ó tẹ̀ wá gbé bẹ́ẹ̀ lọ́wọ́ fún yẹn? Kí náà fà ní kí ó tẹ̀ bá yẹ kó òun lọ́jà níwájú? Anabi sọlọ sọ pé kó lóní má jù náà wọn àmà jù ní ma rẹ Allah sọ pé innaka la'ala khuluqin azim, ìwà tó dá lọ́nà fi wọn anabi. Màtá yà bẹ̀rẹ̀ sọlọ sọ lọ́nà nípa wà anabi lọ́dọ̀ ọ̀nà Aisha, ó ní kana khuluquhul Qur'an. Kí ni mi kí ni wọ mi rẹ̀ á fẹ́ ká máa lẹ́nu Kí ṣe pé ká máa sọ, ká máa lò pé ká máa gbọ́ àwọn yẹn káàkiri, ká máa sọ̀rọ̀ jákujàku, ká máa sọ̀rọ̀ sáwọn ènìyàn náà subhanahu wa ta'ala. So ká tó máa gba dédé ọ̀dọ̀ àwọn Imam Bukhari, Imam kìíní, subhanahu wa ta'ala, kí ló kù mọ́? Sóyè ká máa takò hadith Anabi sallallahu alaihi wasallam. Ẹ pẹ̀lú mi ọ̀fẹ́ ọ̀nẹ́tẹ̀dì Imam Bukhari débi pé òun pẹ́ ní tó ti kú. Tó yẹ pé ìwọ àti subhanahu wa ta'ala ní tí bala àwọn àti ẹ̀ ní àtìní kúrò sóyè àìmọye ọdún ní níbẹ̀ láàárín ọ̀pẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀ subhanahu wa ta'ala. Àwọn tó ń pọ́nlẹ̀, àwọn tó pẹ́ láfàá tó pẹ́ kan láíláí wọ́n jìnnà síra wọn. Bí wọ́n sì jìnnà síra wọn lọ́dún bẹ́ẹ̀ náà jìnnà síra wọn síra ìmọ̀ tí tábì tó fi jìnnà sí ní máa jù bẹ́ẹ̀ lọ. Subhanahu wa ta'ala kó wá débi ìkó tó máa pé èèyàn fẹ́ sọ ọfẹ́ sọ̀rọ̀ sí ìlú náà nìyẹn tó máa ń sọ̀rọ̀ tó takọ̀rọ̀ náà ànábì sọ̀tàn. Èèyàn tó máa sọ̀rọ̀ sáà níbi dáta pé ìtọ́ tó máa sọ̀rọ̀ sáà níbi pé ọ̀rọ̀ tó lè mú sí kú fún Ọlọ́run ọmọ kan ṣàánú wa látọ̀dọ̀ pọfẹ́sọ̀ Usman Bukhari. Subhanahu wa ta'ala, subhanahu wa ta'ala, ọ̀rọ̀ dàgẹ́ bí kanáà fi hàn sọ́kọ̀tàn yawman liyuhinaha falam yadurha wa awha qarnahu al-ra'lu. Ọ̀dọ̀ mẹ́rin sọ pé ọ̀dà gẹ́gẹ́ bí ewúrẹ́ torí pé òun ní ìwò wọn ṣe gàǹgà lẹ́kọ̀ọ́ sí pé wọ́n fẹ́ kàn mọ́ àbí káwọn máa gbá àpáta àpáta ní káwọn máa gbá pẹ̀lú òun. Ẹ̀ka kò lè ta àpáta o. Sóye ìwọ rẹ̀ ní ọ̀sẹ̀, ìwọ rẹ̀ ní ọ̀kan, òun náà nínú ìwọ mọ́, òun ní ọ̀bẹ lórí, òun ní ọ̀kan lórí, òun ní orí sóye. Lọ́rọ̀ àwọn tó máa rí báyìí lọ́rọ̀ wọn sì rí ni. Sóye wà á dẹ́kun láì fi mẹ́ta àwọn láì màlúmà bọ́lá ṣe máa ń ṣe lọ́rọ̀ àwọn báyìí, ọ̀rọ̀ wọn àtàwọn mímọ́. Sóye so that subhanahu wa ta'ala kẹtàn jẹ́ wá débi pé ká máa dúró, ká máa mìíràn báyìí, ká máa mìíràn bí subhanahu wa ta'ala ọ̀rọ̀ jáàlú, ọ̀rọ̀ àìmọ̀kan, ọ̀rọ̀ àìmọ̀kan, ọ̀rọ̀ tó yẹ pé subhanahu máa ìdá tó yẹ pé wọ́n ṣe bí síkéwú kọ̀dọ̀dọ̀ máa sọ kọ̀dọ̀ máa ṣe ló mistake yẹn. Sóye yẹn láti fi kìpé kéwú ìka alukuran kò sí dáadé, kò sí bá kò sí alukuran kéke, kò sí àdé kéke, kò sí kankan, kò sí ní kíkà rẹ̀ gan nínú síra, kò mistake kátà sọ pé lórí subhanahu wa ta'ala lárúbá náà sí ńlẹ̀ ọgbọ́n kí láwọn fún ṣe báyìí subhanahu wa ta'ala wọn náà kọ́ bẹ̀rẹ̀ Ọlọ́run bá ká orí obìnrin ká tó máa tara wa ayé wọn àti ẹ̀fẹ́rẹ́ tán ṣé ọwọ́ àtàrà ẹ̀dẹ́ pé subhanahu àbí ọwọ́ àti kẹ́ni kan tọ́lẹ̀ kó tó fi akó kó fi alọ́ kọ́ lọ́lọ́run ọba. Irú àpọ́nlé yẹ̀yẹ́ wo ni àpọ́nlé láwọn kan alẹ́ láwọn fi ṣe lọ́wọ́ yóò sàn níbi sábà bí tẹ̀ ṣe lẹ́tà níbi sọlá sọlá níbi kíni subhanahu wa ta'ala. So àwọn tó máa sọ wọ́rọ̀ báwọn àwọn mọ̀ṣẹ́dó, àwọn tó ń takùtà náà bá ní wọ̀ nínú àwọn kèfèrí, àbáwọn ẹ̀ tí wọ́n ń ṣẹ́ báwọn kèfèrí nínú àwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn tí wọ́n ń dúró lọ́wọ́ kèfèrí, tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ kèfèrí sóye. So that àbáwọn tí wọ́n àbí bá pé àwọn tí wọ́n ṣẹ́ máa ṣí àwọn tí wọ́n ṣí àti pé ọ̀tá Ọlọ́run ní sóye, àwọn bá àwọn ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn àti ẹ̀tọ́ náà bá ti bínú sí kò ní jòkó mẹ́ẹ̀ta ń lọ ní kí mẹ́ẹ̀ta wọn pé lára tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí pé kọ́kàn mẹ́ẹ̀ta wọn ṣe tó tọ̀ torí kèsì lásán kì í wá sọ pé ọ̀rọ̀ àṣàṣì kèsì kan yẹn máa dọ́pẹ́ ọ̀rọ̀ àbí àṣàṣì àbí kìnnìkan kan sáà náà rẹ̀ nítorí kálukú ń ṣe bí ń ṣe rẹ̀ ojú àṣàṣì gan lọ. Ọlọ́kọ̀ ṣàánú ọlọ́kọ̀ máa kọ́ máa kọ́ máa kọ́ máa mọ̀ ọkọ̀ ọmọdé àṣìṣe kọ́mọdé àṣìṣe tó máa ká máa ká ń ṣe látara ẹni tó ti fana pé àníyàn tí ò da, àníyàn tí ò da, àníyàn tí ò da tí wọ́n fi ń kéwú náà lọ́fà náà, àníyàn tí ò da tí wọ́n fi kéwú náà lọ́fà tó yẹ pé tán bá tán ẹ̀ ṣe tó wà ní ẹ̀ pẹ̀lú ògbọ́n náà bá yọ̀ lọ́kàn tó ń ṣe yóò lọ́mọ tó ń ṣe pé lẹ́yìn náà kí ni ń jẹ́ àfa, kí ni ń jẹ́ ìjọ nínú náà kí wọ́n lọ lè ká táwọn onímọ̀ o ẹ̀yìn wọn pín ẹbí náà tẹ́fẹ́tẹ́fẹ́ èèyàn dọ́rọ̀ tó náà lọ́mọ kéwú ọmọ kéwú ọmọ kéwú ọmọ kéwú ọmọ kéwú ọmọ kéwú ọmọ kéwú nínú ibi táwọn onímọ̀ wà ó tí èsì pé àwọn ẹlẹ́tàn jẹ ṣe àbáwọn aláìmọ̀kan ṣe wà kí ni dáwà tó jẹ́ mọ́ ẹni ẹsẹ̀ mọ́ tó jẹ́ jáhálù lẹ́nà àìmọ̀kan náà pè ní mọ́ irọ́ ẹ̀ máa pè lódodo tó jẹ́ lódodo ẹ̀ máa pè ní irọ́ níbi kíni subhanahu wa ta'ala torí kíni torí kíni wọ́n bá ṣe lásìkò tó yẹ pé subhanahu kálukú ẹ̀ ń tẹ̀ lọ́nà lẹ́nu lọ́nà lẹ́kọ̀ọ́ kálukú lọ́sọ́dọ̀ kí ló ń tàn fẹ́ sọ fún ọba ìwọ tó ń jòkó tó ń gbọdún kaba àwọn ẹ̀fẹ́ òfin mú ilé báyìí kí ló fẹ́ sọ fún ọba rẹ. Ọlọ́run kò ṣamọ̀nà wa sọ, Ọlọ́run kò ṣamọ̀nà wa, Ọlọ́run kò ṣamọ̀nà wa káwá tíráì àwọn ọ̀dọ́ ká tíráì káwá mímọ̀ ká sọ̀rọ̀ torí pé ìmọ̀ kíkọ́ ìmọ̀ kíkọ́ ìmọ̀ gidi tó tẹ̀yàn bá ń kọ́ òun náà wọ́n fi ń yọ yìí ní máa jẹ́ wẹ́pọ̀ yìí táwọn fi yàn fún bí gbogbo àwọn ìwíkú yìí báyìí àbí ẹgbẹ́ tó bá ń wíwíkú yìí báyìí wọ́n fún un pé eléyìí ń ṣàwàdà ní ṣeré ni sóye pé eléyìí ṣeré eléyìí wíwíkú yìí tiẹ̀ nítorí ẹni tó náà bá ní pé kó kẹ́kọ̀ọ́ bó ṣe kó kẹ́kọ̀ọ́ ẹlòmíì lọ́fẹ́ confuse sóye ata iyì ìmọ̀ nìyẹn ìmọ̀ ìlànà tó yẹ pé wọ́n ní wẹ́pọ̀n tó yẹ pé sùhánù lẹ́kọ̀ọ́ sí wẹ́pọ̀n tó kún tó mọ́.
Kò sí ẹ̀kọ́ tó ẹ̀kọ́ tó ìmọ̀ tọ́lá bá ní kéèyàn ní ìmọ̀ gidi o, ìmọ̀ gidi o pẹ̀lú ògbọ́n ọba. Ebúrò ṣẹ̀tọ́ náà wọn ṣe ọlọ́wọ́ jẹ́ kí ọlọ́wọ́ ní jẹ́ kí ṣẹ̀tọ́ lágbára wọn tọ̀. So ẹni tí ọba ní mọ́nà ní ṣẹ̀tọ́ máa fi náà wọn ṣeré lẹ́yìn ìṣọ́ Ọlọ́run ọba tó tọ̀ bá jẹ́ pé ó kẹ́kọ̀ọ́ tó ń tọ́ Ọlọ́run ọba, ó sì ń bẹ̀rù Ọlọ́run ọba. So yìí wa sùnmọ́ tó máa ń wá mọ̀ fún nǹkan mi àbí dọ́kítọ̀ tó ń dé pẹ̀lú nǹkan mi, òun náà ní ṣẹ̀tọ́ wọn mú káàkiri náà mo ṣeré káàkiri ọlọ́kọ̀ tàbí sẹ́ múlò àwọn táyé ìṣeré alọ́kọ̀ṣẹ́ àmọ́kọ̀ṣẹ́ mọ́ náà. So kala kala ká try ká gbẹjọ ká gbájú mímọ́ ká pọ̀ tó pẹ̀lú kúlù ìkíláàsì kúlù sèk. So yìí wa ká sì máa pè káwa ní sọ́mọ́ rò pé àbí torí pàǹsẹ̀ súnà ká má rò pé nǹkan kan láti mọ̀ kíní kan, nǹkan kan láti kọ́ nǹkan tí wọ́n bá súnà bá kẹ́kọ̀ọ́ tá a bá mọ̀ tá a bá wá tá a bá wá mọ̀ tá a kọ́kọ́ jẹ kákọ́ kálá tó ká náà kọ́ nígbò la ní fi la ní fún àwọn tí ò sí rẹ̀ lọ́nà lórí wa, àbí la ní fún wa lọ́nà lórí pé ká máa dààmú àwọn èèyàn kí wọ́n bá gbálà káàrù wọn kọ́ sàmánà wa kó dó tiwa kó sì kí wa kó fi ṣẹ́sọ́ kó bàbúrú. Ọlọ́run sàmánà wa. Subhanaka allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Ọlọ́run bàbá tó ní mọ̀.